Ẹ̀mí Mímọ́.
In unity of faith.
A pa ohùn pọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀.
Will agree together by his word.
Gbogbo agbára tó bá ọ rìn dé ìkóríta yìí.
Every power that journey with you to this moment.
Májẹ̀mú tó fẹ́ bá wọ 2020 fún ìkorò.
Covenant that want to enter 2020 with you.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọ̀run ṣí nídìí.
Be uprooted.
Májẹ̀mú yòówù tó gbé ogun ayé rẹ ró.
Whatever covenant upholding battles in your life.
A dúró nípa orúkọ tó borí orúkọ.
We stand on the name that is above all names.
Bí ọ̀run ti ń bẹ tí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà.
As the Lord is and his spirit.
Ní wákàtí ọ̀rọ̀ yìí.
This moment.
Òpin kó dé bá.
End come to them.
Hey, ẹ̀kọ́ ìkorò tá a pò nítorí tirẹ̀.
Every pot of sorrowful prepared for you.
Oh. Ah, ẹ̀kọ́ ìyọnu tí a pò nítorí tirẹ̀.
Every pot of trouble prepared for you.
Bíbélì wípé.
The Bible says, Thus says the Lord.
Báyìí ni Olúwa wá wí. Ọlọ́run wa tí ń gbèjà àwọn ènìyàn rẹ̀.
The Lord that fight his people's battle.
Ó ní ẹ̀kọ́ ìbínú ni ìwọ kì yóò mú mọ́.
That you are not going to drink the bottle of his bitterness.
Ó ní kẹ̀kẹ́kẹ́jẹ́ rẹ̀ òun gbà kúrò ní ọwọ́ rẹ̀.
And the dread is taken away from your hands.
Ó ní òun dá padà fún àwọn tó gbé ní ọ lọ́wọ́.
He sent it back to those who gave it to you.
Àwa pa ohùn pọ̀ lónìí.
We agree together today.
Agbára bẹ́ẹ̀ tó pètè àti fi ìkorò bọ́.
With those such power. Intending to feed you with sorrow.
Ọ̀run dá padà, Olúwa ṣe bẹ́ẹ̀.
Heaven return them in the name of Jesus.
A kọ wípé.
It is written.
Ẹni tó bá ní ká lọ sí ìgbèkùn ni yóò lọ sí ìgbèkùn.
Whoever say we should go into captivity, will go into captivity.
Májẹ̀mú tó palẹ̀ ìgbèkùn mọ́ dì ọ́.
Every covenant preparing captivity in the year 2020.
Nínú ọdún 2020. Lórúkọ Jésù, ọ̀run ṣe ìdájọ́ wọn.
Heavens judge them.
Kí ni ìpín rẹ 2020?
What is your portion in the year 2020?
Ọ̀run wípé.
Heaven says it is well with you.
Ó dára fún ọ. Ọ̀run wípé.
Heaven says you will see joy.
Ó rí ayọ̀. Ọ̀run wípé.
Heaven says you will have peace.
Ọkàn rẹ balẹ̀. Ọ̀run wípé.
Heaven says your sorrow comes to an end.
Ìdààmú rẹ dópin. Ọ̀run wípé.
Heaven says
Ire wá ọ rí.
goodness locate you.
Ọ̀run wípé.
Heaven says this year you be lifted.
Nínú ọdún yìí á gbé orí rẹ sókè. Ọ̀run wípé.
Heaven says mercy locate your life.
Àánú ṣàwárí ayé rẹ. Ọ̀run wípé.
Heaven says it is possible.
Ó ti ṣe é ṣe. Ògo ni fún orúkọ Ọlọ́run.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Ẹ jẹ́ kí a jókòó.
Let's be seated.
A gbé Ọlọ́run ga fún àǹfààní tí a ní.
We appreciate God for the privilege we have.
Àkókò wa ti lọ.
Our time is fast spent.
A ní ọ̀pọ̀lọpọ̀ ohun láti ṣe níwájú.
We have a lot of things to do tonight.
Ìwé Lúùkù orí 12.
The book of Luke chapter 12.
Lúùkù orí 12.
The book of Luke chapter 12.
Ẹni tó bá bá mi rí ẹsẹ̀ 16 sí 21, 16 to 21.
From 16 to 21.
Ó sì pa òwe kan fún wọn wípé ilẹ̀ ọkùnrin kan so èso ọ̀pọ̀lọpọ̀, yes. Ó sì rò nínú ara rẹ̀ wípé, ẹ tẹ̀síwájú. Yes. Ó wípé, èyí ni èmi yóò ṣe, èmi yóò wó àká mi palẹ̀, èmi yóò kọ́ èyí tí ó tóbi. Yes. Ọkàn, ìwọ ní ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún. Sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, ní òru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Títa ní nǹkan wọ̀nyí yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Verse 21. Bẹ́ẹ̀ ni ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Praise the Lord.
Hallelujah.
Mummy, ẹ gbọ́ dáadáa.
Listen very well.
Àkókò ò lè gbà mí, ṣùgbọ́n màá sáré ṣiṣẹ́ ìránṣẹ́ yìí ní ṣókí.
We don't have enough time, but we're going to be brief about this ministration.
Seeing another year.
Rírí ọdún mìíràn.
Another privilege for a wise soul.
Àǹfààní mìíràn fún ọlọ́gbọ́n ọkàn.
Seeing another year.
Rírí ọdún mìíràn.
Another privilege for a wise soul.
Àǹfààní mìíràn fún ọlọ́gbọ́n ènìyàn.
Bí a bá wo ibi tí a ti kà yìí, ẹ̀kọ́ ńlá kan tí mo kọ́ òun náà ni wípé pé ènìyàn rí ọdún tuntun kì í ṣe àǹfààní tó wà fún gbogbo ènìyàn.
If you look at where we have read, The lesson I learned there that for a person to witness another year, it is not a privilege that is meant for all.
Àwọn tí a bá fi fún nìkan ló wà fún.
It is meant to those that is being given.
Ó ṣe mí láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ ọkàn ló sọnù ní ó kù díẹ̀ kí ọdún yìí kó parí.
It is very unfortunate that several souls were lost before the end of this year.
I thank God because you are alive.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ẹ wà láàyè.
But listen very well.
Ẹ tẹ́tí dáadáa.
It's never a right.
Kò sí àǹfààní kan.
It's not a right.
Kì í ṣe ohun tí ó tọ́ sí wa.
It's simply a privilege.
Àǹfààní lásán la rí.
It's just a privilege.
Àǹfààní lásán la rí.
Torí àkókò wa tí kò gbà wá.
Because of our time that is not sufficient.
Ohun àkọ́kọ́ tí mo rí ní ẹsẹ̀ 16 yẹn,
The first thing I observed in verse 16
òun ni àpèjúwe tí Ọlọ́run fi júwe ọkùnrin kan nínú ẹ̀kọ́ yìí.
is the way God described that man in that lesson.
Bíbélì fi nǹkan bíi mẹ́ta júwe rẹ̀.
The man was described in three ways.
Ọkùnrin ọlọ́rọ̀ kan, certain.
He was a man. He was rich. A certain rich man.
Ọkùnrin ọlọ́rọ̀ kan.
A certain rich man.
Àwọn ọ̀rọ̀ mẹ́ta yìí ṣe pàtàkì sí mi púpọ̀.
These three words were so important to me.
Èdè tí a túmọ̀ sí kan yẹn, that certain.
The language interpreted as certain.
That language or that word could mean several things.
Ó lè túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
It could mean somebody.
Ó lè túmọ̀ sí ẹnìkan.
It could mean anybody.
Ó lè túmọ̀ sí ẹnikẹ́ni.
It could mean anything.
Ó lè túmọ̀ sí ohunkóhun.
It could mean any object.
Ó lè túmọ̀ sí ohunkóhun.
It could mean whatsoever.
Ó lè túmọ̀ sí ohunkóhun tí ó bá wà.
And when you look at what the Bible is saying here, this parable is applicable to anyone who could fit into what the Lord is saying here.
Ṣé báwọn tí Bíbélì sọ níyìí? Òwe yìí ó lè yẹ fún ẹnikẹ́ni tí ó bá lè wà nínú ohun tí Jésù sọ ní àṣálẹ́ yìí.
The Bible says a certain,
Bíbélì sọ wípé ọkùnrin kan.
Just anybody, Somebody.
Ẹnikẹ́ni. Ẹnìkan.
And the Bible described him secondly. He said he was a man.
Wọ́n tún wá ṣàpèjú rẹ̀ wípé ọkùnrin kan ni.
He was a man.
Ọkùnrin ni.
And the word translated man here,
Ọ̀rọ̀ tí a sì ń pè ní ọkùnrin tó túmọ̀ sí yìí,
in fact, in the biblical Greek context, it's not just talking about a man by gender.
Tí a bá wo bí èdè Gíríkì ṣe túmọ̀ rẹ̀, kò máa sọ nípa ọkùnrin nípa ti èèyàn.
But the Bible is talking about just any man.
Bíbélì sọ nípa ẹnikẹ́ni.
In fact, the Bible is saying human being.
Ẹni tí ó jẹ́ ènìyàn ẹlẹ́ran ara ẹlẹ́mìí.
So it could be a man, it could be a woman.
Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin.
The third thing the Bible pointed out there
Ohun kẹta tí Bíbélì fi yé wa níbẹ̀,
is that this man was prosperous.
ó ní wípé ọkùnrin yìí ọlọ́rọ̀ ni.
He was rich.
Ó ní owó.
He was wealthy.
Ó ní ọrọ̀.
And when we are talking about being wealthy,
Tí a bá sọ pé èèyàn ní ọrọ̀,
the Bible pointed out that this man was abounding in wealth.
Bíbélì fi yé wa wípé ọlákùnrin yìí ó ní ọrọ̀ tó pọ̀.
He was increasing in wealth.
Ó ń pọ̀ sí nínú ọrọ̀.
Business was prospering.
Iṣẹ́ rẹ̀ ń pọ̀ sí.
Every day he was making it.
Ní gbogbo ọjọ́ ló ń rí ṣe.
Increase was coming to his work.
Ọ̀pọ̀ ó ń bọ̀ sórí iṣẹ́ rẹ̀.
Whatever he laid his hand upon was prospering.
Gbogbo ohun tó bá dáwọ́lé ló ń yọrí sí rere.
So what are we talking about here?
Kí ló wá sọ nípa rẹ̀ níbí yìí?
A certain rich man.
Ọkùnrin ọlọ́rọ̀ kan.
The focus here is on certain individual who could either be a man or a woman.
Ohun tá à ń tẹnu mọ́, òun ni ọkùnrin kan tó lè jẹ́ obìnrin tàbí ọkùnrin.
But God has so much blessed him.
Ọlọ́run ti wá bùkún.
He has so much blessed him.
Ọlọ́run bùkún lọ́pọ̀lọpọ̀.
Whatever he laid his hand upon was prospering.
Gbogbo tó bá wá dáwọ́lé ló ń yọrí sí rere.
And whatever he lays his hand upon is even prospering till date.
Ohun tó bá dáwọ́lé yóò máa yọrí sí rere títí di àkókò yìí.
So while I began to look at this man, I could see two or three things about him.
Nígbà táwọn ń wo arákùnrin yìí, mo rí ohun bíi méjì mẹ́ta nípa rẹ̀.
The possession of that certain man.
Ọrọ̀ tí arákùnrin yìí kó jọ.
I see the fruitfulness of his possession.
Bí ọrọ̀ náà ṣe ń pọ̀ sí i.
And what is the Bible saying here?
Kí ni Bíbélì wá sọ níyìí?
Number one, the possession of that man.
Àkọ́kọ́, òun ni ọrọ̀ tí ọkùnrin yìí kó jọ.
The Bible says a certain man, the ground of a certain man.
Bíbélì sọ wípé ilẹ̀ ọkùnrin kan.
By implication, this man had a ground.
Ohun tó túmọ̀ sí ni wípé ọkùnrin yìí ní ilẹ̀.
He had a piece of land.
Ó ní ilẹ̀ kan.
He had a farmland.
Ó ní ilẹ̀ tó fi ń dáko.
Let me say he had an orchard.
Ó ní ilẹ̀ tó fi ń dáko.
And what does that imply?
Kí ló wá túmọ̀ sí?
He had a possession.
Ó ní àwọn ọrọ̀.
Now, the way the Bible presented it here implies that this thing belonged to him.
Bíbélì ṣe fi ṣe wa níyìí ó túmọ̀ sí pé ọkùnrin yìí ló ní àwọn ọrọ̀ yìí.
And I asked myself a question.
Mo wá béèrè ara mi ní ìbéèrè yìí.
It implies this man was in charge.
Ọkùnrin wà ní ìṣàkóso.
In charge of this property.
Òun ló ń ṣe ìṣàkóso àwọn ọrọ̀ yìí.
By implication, if it were to be in our days, he probably had the landed document.
Ohun tó wá túmọ̀ sí, kápẹ́ ní àkókò tiwa ni, Yóò ní àwọn ìwé ilẹ̀ náà.
He had the C of O.
Yóò ní àwọn ìwé pé èmi mo ní ilẹ̀ yìí.
He had the agreement.
Ó sì ní àwọn ìwé tó ti fọwọ́ sí.
Probably he had the survey.
Ó ti ní àwọn tó ti ṣe ilẹ̀ náà.
Had everything that established the fact that he was the one in charge of this land.
Ó ní ohun tó lè fi tọ́ka sí wípé òun ló ní ilẹ̀ yìí.
However, the Bible tells me in the book of Psalm 24 verse 1,
Bó ti wá wò kí Bíbélì fi yé wa, nínú ìwé Sáàmù orí 24, tí ilẹ̀ ní Olúwa.
the earth is the Lord. The earth is the Lord.
Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
And everything thereof. How will this man be the one in charge of this piece of land?
Báwo ni arákùnrin yóò fi wá jẹ́ ẹni tí ó ní ilẹ̀ yìí?
Apostle Paul speaks further.
Paul apostoli sọ wípé
In the book of First Corinthians chapter 4, verse 7.
nínú ìwé Kọ́ríńtì kìíní orí 4 ní ẹsẹ̀ 7,
Who made you different?
Kí ló wá jẹ́ kí o yàtọ̀?
Or what do you have that you have not received?
Tàbí kí ló ohun tí o wá ní tí o ò tí ì wá gbà?
If this man was the one in charge of this piece of land,
Bó tilẹ̀ jẹ́ pé arákùnrin ló wà ní ìṣàkóso ilẹ̀ yìí, ó túmọ̀ sí pé ó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run ni.
it implies he received it from the Lord. So that he had this land implies that he received it from the Lord.
Pé ó wá ní ilẹ̀ yìí ó túmọ̀ sí wípé ó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run ni.
So the first thing I discovered here is divine blessings for this man in disguise.
Ohun àkọ́kọ́ tí mo ṣàwárí ni pé ó ní ìbùkún láti òkè wá tí ó farapamọ́.
Ìbùkún láti òkè wá. Èyí tó farapamọ́. A divine blessings from the heavens that was in disguise.
Ìbùkún láti òkè wá tó farapamọ́.
God gave him a piece of land.
Ọlọ́run fún ní ilẹ̀ kan.
The second thing I discovered about him is what I call the fruitfulness of this possession.
Ohun kejì tí mo rí nípa rẹ̀ òun ní ìsòsè ohun tí ilẹ̀ tí ó ní yìí.
The Bible says in that verse 16, the ground of a certain man yield plenteously or fruitfully.
Bíbélì sọ ní orí kẹkọọ ẹsẹ̀ kẹkọọ 24, pé ilẹ̀ ọkùnrin kan ó so èso tí ó pọ̀.
And what does that imply?
Kí ló wá túmọ̀ sí?
You know that it is not enough to possess.
Kò wá túmọ̀ sí pé kíyàn kí ẹ̀ ní nìkan.
There are some people who had cars and their cars are not functioning.
A ní àwọn tí ó ní ọkọ̀ tí ọkọ̀ wọn ò ṣiṣẹ́.
There are some people who had children and their children happens to be problem for them.
A ní àwọn tí ó ní ọmọ tó jẹ́ pé àwọn ọmọ wọn ìṣòro ló jẹ́ fún wọn.
Some people had husband, they had wives, their wives, their husband happens to be problem.
Àwọn kan ní ọkọ, wọn ní aya tó jẹ́ pé ìṣòro ló jẹ́ fún wọn.
So it is not enough to possess anything.
Kò wá yẹ pé kíyàn kàn ní lásán.
But rather than whatever you possess gives you the desired joy.
Pé ohun tí ẹ bá ní kó fún yín ní ayọ̀ tí ó yẹ.
When I look into the Bible, the first son that was born to Adam and Eve,
Nígbà tí mo wo ní Bíbélì, ọmọ àkọ́kọ́ tí a bí fún Ádámù àti Ífù,
the beginning of their strength, their strength, their joy.
ìbẹ̀rẹ̀ ipá wọn, ìbẹ̀rẹ̀ ipá ayọ̀ wọn.
That son gave them sorrow in life.
Ọmọ yìí fún wọn ní ìbànújẹ́ ní ayé.
Question is, why did they have him?
Kí ló wá ní wọn, kí wọ́n ní ọmọ yìí fún?
The Bible says in the book of First Chronicles chapter 4,
Bíbélì sọ nínú ìwé Kíróníkù kìíní orí 4 ní ẹsẹ̀ 9 àti 10.
9 and 10. A woman gave birth to a son called Jabesh.
Arábìnrin kan bí ọmọ tí a ń pè ní Jábẹ́sì.
How beautiful would it have been if she failed to give birth to that child?
Bó o ní ò bá ṣe wá dáa tán tí ò bá tiẹ̀ wá bí ọmọ yìí.
But he gave birth to him and caused him problem.
Ó wá bí Ó wá fún ní ìṣòro.
Some people had properties, they had possession, but it happens to be their source of pain.
Àwọn kan ní owó, wọn ní ọrọ̀ tó sì jẹ́ ìnira fún wọn.
However, in the case of this man, I discovered that the land God gave to him
Bí ó ṣe lè wù kó ní nípasẹ̀ ti arákùnrin yìí, mo rí pé ilẹ̀ tí Ọlọ́run fún un,
yielded plenteously.
ó so èso tí ó pọ̀.
Bible says it yielded plentifully.
Bíbélì sọ wípé ó so èso tí ó pọ̀.
And what does that imply?
Kí ló wá túmọ̀ sí?
He planted on that land, he cultivated that land, and the turnout was great for him.
Ó sọ sí orí ilẹ̀ náà. Ó ro ilẹ̀ náà. Ohun tó wá so wá pọ̀ fún un.
There were fruits, there were herbs.
Àwọn èso wà. Àwọn ewéko wà.
He invested on that land.
Ó wá sọ owó sórí ilẹ̀ náà.
And the yield was great for him.
Àwọn èso ilẹ̀ náà wá pọ̀ fún un.
So what could it be?
Kí ni ó wá jẹ́?
Could it be that there were certain people who had possession and it was giving them pain?
Ṣó túmọ̀ sí pé àwọn èèyàn wà ní ọrọ̀ tí ó máa fún wọn ní ìnira?
Could it be that there were certain people to whom God gave properties and it was giving them sorrow?
Ṣó túmọ̀ sí pé àwọn èèyàn kan wà tí Ọlọ́run fún ní ọrọ̀ tó ń fún wọn ní ìyọnu?
In the case of this man, joy came.
Ṣùgbọ́n ní ti ọkùnrin yìí, ayọ̀ wọlé.
Listen to me wherever you are tonight.
Ẹ tẹ́tí níbikíbi tí ẹ bá wà ní àṣálẹ́ yìí.
Whatever the Lord had given you that the enemy had taken over from you.
Gbogbo ohun tí Ọlọ́run ti fi fún yín tí ọ̀tá gbà lọ.
Ohun tí Ọlọ́run fi fún ọ tí ọ̀tá ti jágbà tó fi ń pa ọ́ lẹ́kún.
What God has given to you and the enemy has taken it away.
Bí o bá gbàgbọ́ pẹ̀lú mi ní àṣálẹ̀, mo sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí a ò lè ṣe padà.
If you believe with me tonight, declare by the word of God that cannot be altered.
Ìpín ìkorò rẹ lórúkọ Jésù kó di ayọ̀ báyìí.
Your portion of sorrow turns to joy.
In the case of this man, the land God gave him brought forth plentifully.
Ní ti arákùnrin yìí, ilẹ̀ tí Ọlọ́run fún un, ó wá so èso tí ó pọ̀.
The land God gave to him yielded fruits, good looking fruits, fleshy fruits, fruit with market value.
Ilẹ̀ tí Ọlọ́run fún un, ó so èso. Àwọn èso tó dùn ún wò. Àwọn èso tó rẹwà. Àwọn èso tó lè mówó wá lọ́jà.
When I look at what the Bible is saying here, these were blessings in disguise for this great man.
Nígbà tí mo wo tí Bíbélì sọ níyì, àwọn ìbùkún tó fara pamọ́ nínú ayé rẹ̀ ní.
So what are the lessons I can derive from about this man?
Kí ni ẹ̀kọ́ tí a lè kọ́ nípa arákùnrin yìí?
This man was divinely blessed from above.
A bùkún arákùnrin láti òkè wá.
He was given a piece of land that was never his own.
A fún ní ilẹ̀ tí kì í wá ṣe tirẹ̀.
But God gave it to him willfully.
Ọlọ́run máa fi fún
And the choice of the land was not such that needed to be manure or fertilized.
ní ilẹ̀ yìí Kò tiẹ̀ wá nílò pé kí a máa fi àwọn irúgbìn sí i.
It was not like the land of Jericho.
Kì í ṣe bí ilẹ̀ Jẹ́ríkò.
But the land we are talking about here yielded with his strength and gave him a market value.
Ilẹ̀ tá à ń sọ nípa rẹ̀ níyì, ó so èso tí ó pa tó sì jẹ́ kó mówó lọ́jà.
And what are we saying here?
Kí là ń sọ níyì?
There are some of us here.
Àwọn kan wà níyì.
God had given some things to you, but they are causing you pain.
Ọlọ́run ti fún yín ní nǹkan tó ń mú ìnira wá.
Do you know the children God has given you?
Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tí Ọlọ́run fi fún yín ní ọdún yìí,
Here this year, they broke forth academically.
wọ́n ṣe dáadáa nípa ẹ̀kọ́ wọn.
The health God has given you
Ìlera tí Ọlọ́run fi fún yín àti ti ìdílé yín,
and that of your family, you enjoyed it so wonderfully.
ẹ gbádùn wọn dáadáa.
Your spouse never troubled you this year.
Ọkọ tàbí aya yín ò yọ yín lẹ́nu lọ́dún yìí.
Your business prospered this year.
Òwò yín ṣe dáadáa lọ́dún yìí.
There was peace and there is peace in your extended family.
Àlàáfíà wà nínú àwọn ìran yín.
I thank God because God has been faithful.
A dúpẹ́ torí pé Ọlọ́run ti jẹ́ olótìítọ́.
These were blessings in disguise.
Àwọn ìbùkún tó farapamọ́ nìyí.
But listen very well.
Ẹ tẹ́tí dáadáa.
The moment there is these blessings that you witness or you experience this year,
Lọ́gán tí ẹ wá rí àwọn ìrírí ìbùkún yìí lọ́dún yìí, nǹkan wá tẹ̀lé.
something followed. How do you manage these blessings?
Báwo lẹ ṣe wá lo àwọn ìbùkún yìí?
And this leads us to the second portion of my study this night.
Ló wá mú wa lọ sí ìbéèrè kejì ní alẹ́ yìí.
How did this man manage his God-given blessing?
Báwo ni arákùnrin ṣe lo ìbùkún tí Ọlọ́run fi fún Ohun ìkejì nìyí.
And that's the second point. Human responses to divine blessings.
Ojú tí àwọn èèyàn máa ń kọ sí ìbùkún tó wá láti òkè.
Blessings of God over the years.
Ìbùkún Ọlọ́run láti àwọn ọdún yìí.
So when you look at verse 17 to verse 19,
Tí ẹ bá wo ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 19,
I could see the responses of this man.
tí ẹ bá wo ìhà tí arákùnrin yìí kọ sí,
His responses were those of errors.
àwọn ìhà tó kọ sí ò tiẹ̀ dá rárá.
There are three errors in that passages.
Àwọn àṣìṣe mẹ́ta wà níbi tí a ti kà yìí.
First error of the man in verse 17a.
Àṣìṣe àkọ́kọ́ tí arákùnrin ṣe láwùrílẹ̀ ẹsẹ̀ 17.
That was the error of personal thought.
Àwọn àṣìṣe èrò ti ara ẹni.
He thought within himself
Ó wá rò ó nínú ara rẹ̀ ohun tó wá fẹ́ ṣe.
what he was going to do. There are some of us here.
Àwa kan wà níyìí.
When God prospered you, you refuse to carry God along.
Tí Ọlọ́run bá wá bùkún wa, ẹ kọ̀ láti mú Ọlọ́run dání.
You started thinking within yourself.
Ẹ wá máa rò nínú ara yín.
And look at the thought of that man.
Ẹ wo èrò arákùnrin yìí.
What were the things that prompted his thoughts?
Kí làwọn kan tó wà nínú ọkàn rẹ̀?
The Bible tells me it was as a result of what he saw.
Bíbélì sọ fún mi. Ó wá ṣe ó ní í ṣe pẹ̀lú àwọn kan tó ń fojú rí.
By implication, he was living by sight.
Ó wá ń gbé ìgbé ayé tí à ń fojú rí.
What did he see?
Kí ni àwọn kan tó wá rí?
The Bible says he saw the blessings of the fruits.
Bíbélì wípé ó rí àwọn ìbùkún ti èso.
And this happens to be From the Lord.
Ó wá jẹ́ ìbùkún tó wá láti òkè.
And because he saw the blessings of the fruit,
Torí pé ó rí ìbùkún èso yìí,
he began to think within himself.
Ó wá ń rò nínú ara rẹ̀.
The blessings of the fruit created problem for him.
Ìbùkún èso ó wá mú ìṣòro fún un.
What was the problem?
Kí wá ní ìṣòro wọ̀nyí?
He had no room to reserve and preserve the fruit.
Kò wá ní ọgbà tàbí ilé tí ó kó àwọn ìbùkún náà sí.
He saw there was no room.
Ó rò pé kò síbi tí òun ó kó wọn sí.
Saw there was no room.
Ó rí wípé kò sí ààyè fún wọn.
Number one, he saw the blessings.
Ìkíní, ó rí ìbùkún náà.
Number two, he saw the problem.
Ìkejì, ó rí ìṣòro náà.
And that made him to begin to think of what he was going to do.
Ó wá ń rò pé kí ni kí òun kí ó ṣe.
And he began to think of the solution.
Ó wá ń ronú ọ̀nà àbáyọ.
He was living by sight.
Ó ń gbé nípa ara.
As many that will live by sight this year,
Gbogbo ẹni tí ó bá ń gbé nípa ohun tí à ń fojú rí lọ́dún yìí, tàbí bí a ti ń wọnú ọdún tuntun lọ,
or as we go into the year 2020, there are men and women that will fall into the spirit of error.
Wọ́n wá jẹ́ àwọn ọkùnrin tàbí obìnrin tí ó máa ṣàṣìṣe.
The first error the man ever made
Àṣìṣe àkọ́kọ́ tí arákùnrin yìí ṣe,
was the error of thinking within himself.
òun ni àṣìṣe láti máa rò nínú ara rẹ̀.
As a result of what he saw,
Nípasẹ̀ ohun tí ó fojú rí yìí, ó wá bọ́ sínú àṣìṣe mìíràn.
fell into another error. He decided and concluded on what to do.
Ó wá pinnu lórí ohun tí yóò ṣe.
And this decision he made, this conclusion he made, he made outside God.
Ìpinnu tó wá ṣe yìí, ìpinnu tó wá ṣe yìí, ó wá ṣe láìsí Ọlọ́run níbẹ̀.
He made it outside God.
Ó ṣe láìsí Ọlọ́run níbẹ̀.
Bible tells me in verse 18.
Bíbélì sọ fún mi ní ẹsẹ̀ 18.
And he said, implication, he took a personal decision.
Ó sì wí pé, ohun tí ó túmọ̀ sí, ó wá ṣe ìpinnu ti ara rẹ̀.
He refused to be guided by God.
Ó kọ̀ láti jẹ́ kí Ọlọ́run kí ó tọ́ òun.
He said, not God said.
Ó wí pé, Kì í ṣe pé Ọlọ́run wí pé.
Number two, do you know he said he was going to pull down his own barns?
Ohun ìkejì, Ẹ ò mọ̀ wípé ó ní òun ó wá wó àká rẹ̀ palẹ̀.
And look at it in the English version.
Ẹ wò ó ní èdè òyìnbó.
The Bible tells me he was going to pull down his barns.
Bíbélì sọ wípé yóò wó àká rẹ̀ palẹ̀.
Àwọn àká rẹ̀.
Àwọn àká rẹ̀ palẹ̀.
So by implication, he had two, three, four, five, six.
Tó túmọ̀ sí wípé ó ní bí oríṣi mẹ́fà àwọn àká.
He was taking this decision himself outside God.
Ó ń ṣe ìpinnu fúnra rẹ̀ láì mú Ọlọ́run dání.
He was thinking of the inappropriateness of whatever God had given him.
Ó wá ń ronú lẹ́yìn ohun tí Ọlọ́run fi fún un.
Self decision.
Ìpinnu ti ara ẹni.
The third thing he did, he said he was going to bring another one up.
Ó wá rò nínú ara rẹ̀. Ó lóun ó wàá kọ́ àká míì.
He was thinking of enlargement.
Ó wá ń ronú nípa nǹkan ńlá.
He was thinking of expansion.
Ó ronú pé kí òun tiẹ̀ kọ́ kí nǹkan yẹn kó tóbi, kó gbòòrò.
Yes, he was thinking of expansion.
Ó ronú pé kí ó gbòòrò.
I could see self-confidence.
Mo wá rí ìdánilójú ti ara ẹni.
And he says, "I will put my fruit and goods there."
Ó wá wí pé èmi ò wá kó àwọn ohun ìní mi àti èso mi síbẹ̀.
Self-resolution.
Ìpinnu ti ara ẹni.
He made his decision himself.
Ó wá ṣe ìpinnu yìí fún ara rẹ̀.
I discovered that in all his decisions,
Mo wá rí wípé nínú gbogbo ìpinnu tí ó wá ṣe, ó fi Ọlọ́run sẹ́yìn.
he left God out. In the book of James chapter 4,
Nínú ìwé Jákọ́bù orí 4, ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 16.
verse 13 to verse 16. Bible says some people will say,
Bíbélì sọ wípé àwọn kan wà wípé,
"We will do this and we will do that."
A ṣe yìí, a ó ṣọ̀hún.
Instead of saying, "If God wills,"
Kàkà kí wọ́n sọ pé tí ó bá wu Ọlọ́run,
they take decision without God.
wọ́n ṣe ìpinnu láìsí Ọlọ́run níbẹ̀.
That was the error of that man.
Àṣìṣe arákùnrin yìí nìyí.
That was one of the ways he was responding to God.
Àwọn ọ̀nà tí ó ń gbà dá Ọlọ́run lóhùn nìyí.
But listen very well. The third error he ever made.
Ẹ tẹ́tí, àṣìṣe kẹta tí ó ṣe.
That happens to be the grievous error he made.
Ó wá jẹ́ àṣìṣe tí ó tóbi jùlọ.
And that was the error of boasting against God.
Òun ní àṣìṣe ìgbéraga.
He forget God.
Ó ti gbàgbé Ọlọ́run.
He took the place of God.
Ó wá dúró ní ipò Ọlọ́run.
And he said, "I will pull down."
Ó wá wí pé,
He said, "My soul."
Ó wá ní ọkàn mi.
My soul.
Ọkàn mi.
You have much goods
O ti wá ní ọ̀pọ̀lọpọ̀
heaped up for you for many years.
tó jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
And he said, "My soul, take Thine rest.
Ó wá wípé ọkàn mi, Ó yá, máa sinmi.
Do you know what that implies?
Ẹ mọ̀ tó túmọ̀ sí?
It means you don't have to work again.
Ó túmọ̀ sí wípé o ò ní láti ṣiṣẹ́ mọ́.
Live at ease.
Máa gbé ní ìrọ̀rùn.
Continue resting.
Sáà máa sinmi.
Continue resting.
Àní kó o máa sinmi lọ.
Relax every time.
Máa sinmi ní gbogbo ìgbà.
Just wake up every morning, eat, drink, and merry and sleep.
Jí lówùúrọ̀, jẹ, mu, kó o ṣàjọyọ̀, kó o sì sùn.
He was boasting and he put himself in the place of God.
Ó wá ń gbéraga, ó fi ara rẹ̀ sí ipò Ọlọ́run.
Listen very well, brother.
Ẹ tẹ́tí dáadáa rá.
That was the grievous error he made.
Àṣìṣe ńlá tí ó ṣe jùlọ nìyí.
If you are here tonight and you are wise in your sight
Tí ẹ bá wà ní àṣálẹ̀ yìí, ẹ wá ń wò ní ọkàn yín, ẹ wá gbọ́n ní ọ̀rọ̀ àti ara yín,
and you are wise in your own sight, you are probably going to fall into that same error.
ó ṣeé ṣe kí ẹ ṣubú sínú àṣìṣe yìí.
Putting yourself in the place of God.
Tí ẹ fi ara yín sí ipò Ọlọ́run.
When you fall and you put yourself in the place of God, you are incurring the wrath of God.
Tí ẹ bá fi ara yín sí ipò Ọlọ́run, ẹ ó rí ìbínú Ọlọ́run.
For anybody that does that, what happens to him?
Ẹnikẹ́ni tí ó bá ṣe èyí, kí ló máa ń ṣẹlẹ̀ sí wọn?
That leads me to the third portion of my study.
Yóò wọ́n lọ sí ipa kẹta ẹ̀kọ́ wa.
Divine displeasure.
Àìní àlàáfíà láti òkè wá.
Divine displeasure. Ìbínú Ọlọ́run.
Ìbínú Ọlọ́run látòkè.
Yes, and its response to human folly.
Àti ìhà tó kọ sí aṣiwèrè ènìyàn.
When I look at that passage, the Bible speaks in verse 20, and I could see the displeasure of God.
Nígbà tí mo wo ẹsẹ̀ yìí, Bíbélì sọ ní ẹsẹ̀ 20. Mo wá rí àìdùnnú Ọlọ́run níbẹ̀.
How do I see that?
Báwo mo ṣe rí èyí?
God says, "Thou fool."
Ọlọ́run wá sọ wípé ìwọ aṣiwèrè.
When I hear that statement, I say, "God, why do you have to say that?"
Nígbà tí mo gbọ́ gbólóhùn yìí, mo wá ní, Ọlọ́run, kí ló dé tẹ́ fi sọ gbólóhùn yìí?
Do you know you have said in your word?
Ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín.
The book of Matthew, chapter 5, verse 22.
Nínú ìwé Mátíù orí 5, lé ẹsẹ̀ 22.
The Bible says, "Whosoever calls his friend or anybody a fool
Pé ẹnikẹ́ni tí ó bá pe ọmọnìkejì rẹ̀ pé aṣiwèrè,
will be in the judgment of hellfire."
yóò wà ní ìdájọ́ ọ̀run àpáàdì.
And God, you are calling somebody a fool?
Pé Ọlọ́run, ẹ wá ń pe ẹnìkan ní aṣiwèrè.
The question is, why will God call him a fool?
Ìbéèrè ni pé kí ló dé tí Ọlọ́run fi pè é ní aṣiwèrè?
If that question will be answered, we have to understand who is a fool.
Tí a bá dáhùn ìbéèrè wọ̀nyí, ó yẹ kí òye aṣiwèrè kó yé wa.
Let me quickly point out one, two, three things about a fool.
Ẹ jẹ́ kí n sọ bíi mẹ́ta fún wa nípa aṣiwèrè.
Who is a fool?
Ta ni aṣiwèrè?
The book of Psalm 14, verse 1
Ìwé Sáàmù orí 14 ẹsẹ̀ 1
says, "A fool is anyone who says there is no God."
Pé ẹnikẹ́ni tó bá ní kò sí Ọlọ́run, aṣiwèrè ni.
Psalm 53, verse 1
Ìwé Sáàmù orí 53 ẹsẹ̀ 1
says, "Whosoever says there is no God is a fool."
Pé ẹnikẹ́ni tó bá ní kò sí Ọlọ́run, aṣiwèrè ni.
Psalm 74, verse 18 and verse 22 says, "Whosoever reproaches the name of God is a fool."
Ìwé Sáàmù 74 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 22 Pé ẹnikẹ́ni tí ó bá gan orúkọ Ọlọ́run, aṣiwèrè ni.
Now, when I go further in the word of God, Psalm 92, verse 5 and verse 6 say, "Whosoever fails to understand the greatness of God is a fool."
Nígbà tí mo tún wo ọ̀rọ̀ Ọlọ́run síwájú, ìwé Sáàmù 92, ẹsẹ̀ 5 àti 6, Ẹnikẹ́ni tí ó bá kùnà láti ní òye títóbi Ọlọ́run, aṣiwèrè ni.
The book of Proverbs, chapter 1, verse 7 says, "Whosoever despises wisdom and instruction is a fool."
Ìwé Òwe, orí 1 ẹsẹ̀ 7 Ẹnikẹ́ni tí ó bá gán, tó bá fojú tẹ́ńbẹ́lẹ́kù ìmọ̀ràn àti òye, aṣiwèrè ni.
The book of Proverbs, chapter 10, verse 18.
Ìwé Òwe kan náà, orí 10 ẹsẹ̀ 18.
Whosoever alter or speak slanderously is a fool.
Ẹnikẹ́ni tí ó bá sọ ọ̀rọ̀ wèrè jáde, aṣiwèrè ni.
Do you see what the Bible is saying?
Ṣé ẹ rí ohun tí Bíbélì ń sọ?
I see the Bible speak further.
Bíbélì tí wọ́n tẹ̀síwájú.
In the book of Proverbs, chapter 12 and verse 15.
Nínú ìwé Òwe orí 12 ẹsẹ̀ 15.
Bible says, "Whosoever is wise in his own sight is a fool."
Pé ẹnikẹ́ni tí ó bá gbọ́n ní ara rẹ̀, aṣiwèrè ni.
The Bible says in the book of Proverbs, chapter 14 and verse 9.
Bíbélì sọ nínú ìwé Òwe orí 14 àti ẹsẹ̀ 9.
Bible says, "Whosoever mock at sin,"
Ẹnikẹ́ni tí ó bá ṣe yẹ̀yẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀, tó fi ẹ̀ṣẹ̀ ṣe yẹ̀yẹ́,
tó fi ẹ̀ṣẹ̀ ṣe yẹ̀yẹ́. Bible says is a fool.
Pé aṣiwèrè ni.
Look at what the Bible says.
Ohun tí Bíbélì ń sọ.
Matthew chapter 11, verse chapter 7, verse 26.
Ìwé Mátí orí 11, orí 7, ẹsẹ̀ 26.
Whosoever hears the sayings of Jesus
Ẹnikẹ́ni tí ó bá gbọ́ àwọn ẹ̀kọ́ Jésù yìí tó kùnà láti ṣe wọ́n,
but fails to do them, Bible says is a fool.
Bíbélì sọ wípé aṣiwèrè Ni.
When I look at what the Bible is saying here, I could see the reason why God called him a fool.
Nígbà tí mo wo tí Bíbélì sọ níyìí, mo wá rí ìdí tí Ọlọ́run fi pè é ní aṣiwèrè.
Number one, this man said in his heart
Àkọ́kọ́, ọkùnrin yìí sọ nínú ọkàn rẹ̀ pé kò sí Ọlọ́run.
that there is no God. So he took the place of God and he was telling his soul, "My soul, eat because you have plenty food for the whole year."
Ó wá dúró ní ipò Ọlọ́run. Ó wá sọ fún ọkàn rẹ̀, àní o máa jẹ, ọ̀pọ̀ oúnjẹ ń bẹ fún ọ lọ́dún yìí.
He took the place of God.
Ó wá dúró ní ipò Ọlọ́run.
By implication, he never recognized there is God.
Kò wá ní òye pé Ọlọ́run wà.
By implication, he's a fool.
Ó túmọ̀ sí pé aṣiwèrè ni.
Number two, I look at this man.
Ẹlẹ́ẹ̀kejì, mo wo arákùnrin yìí.
He refused to recognize the greatness of God,
Ó kọ̀ láti rí títóbi Ọlọ́run, àwọn iṣẹ́ Ọlọ́run, àwọn èrò Ọlọ́run.
the workings of God, the thoughts of God. The Lord who brought forth great yields.
Ọlọ́run tó mú èso ńlá wá.
The Lord who gave him the piece of land.
Ọlọ́run tó fún un ní ilẹ̀.
He was boasting his power and his ability.
Ó wá ń ṣògo nínú agbára rẹ̀.
By implication, he was a fool.
Ó túmọ̀ sí wípé aṣiwèrè ni.
Oh my God. I look at the word of God again.
Mo wá wo ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
This man trusted in his own side.
Ọkùnrin yìí ó wá ní ìgbàgbọ́ nínú ara rẹ̀.
He trusted in himself.
Ó ní ìgbàgbọ́ nínú ara rẹ̀.
He thought he had a great yield because he labored.
Ó wá rò wípé òun ní èso tí ó pọ̀ tó ní pé òun ṣiṣẹ́.
By implication, he was a fool.
Ohun tí wọ́n túmọ̀ sí, ó túmọ̀ sí wípé aṣiwèrè ni.
So when God declared him a fool,
Nígbà tí Ọlọ́run wá sọ wípé aṣiwèrè ni arákùnrin yìí, nítorí pé aṣiwèrè ni.
it is because he's a fool. I don't know, maybe you are here tonight.
Bóyá ẹ wà ní àṣálẹ̀ yìí,
You are putting your feet in the feet of that man.
ẹ wá ń fi ẹsẹ̀ yín sí ẹsẹ̀ arákùnrin yìí.
You never trusted in God being God.
Ẹ ò ní ìgbàgbọ́ ní Ọlọ́run pé Ọlọ́run ni.
I made the bold to tell you that you are a fool.
Mo ní láti sọ fún yín pé aṣiwèrè ni yín.
You are putting yourself in the place of God for whatever achievement you have had before now.
Ẹ ń gba ipò Ọlọ́run lórí ohunkóhun tí ẹ lè ti kọjọ́.
It implies you are a fool.
Ó túmọ̀ sí wípé aṣiwèrè ni yín.
The Bible says that man was a fool.
Bíbélì sọ wípé aṣiwèrè ni arákùnrin yìí.
And that was why God made that declaration against him.
Ìdí tí Ọlọ́run fi pé gbólóhùn yìí sí i.
God says, "You are a fool.
Ọlọ́run wá wípé aṣiwèrè ni ọ́.
And this night, not tomorrow, you will die."
Ní alẹ́ yìí, kì í ṣe ní ọ̀la, Ó kú.
Every fool will die.
Gbogbo aṣiwèrè ni ó kú.
Listen, brethren, don't be a fool.
Ẹ gbọ́, ẹ má jẹ́ aṣiwèrè.
You will be a fool to enter 2020 without giving your life to Jesus.
Ẹ wàá jẹ́ aṣiwèrè kí ẹ wọ ọdún tuntun láì fi ayé yín fún Jésù.
You will be a fool to enter the new year without surrendering your life to Him.
Ẹ wàá jẹ́ aṣiwèrè kí ẹ wọ ọdún tuntun láì fi ayé yín fún.
This man was a fool.
Aṣiwèrè ni arákùnrin yìí.
And that night, God took away his life.
Ní alẹ́ yẹn, Ọlọ́run gba ayé rẹ̀.
Listen well, very well. In verse 21, God concluded.
Ẹ tẹ́tí. Ẹsẹ̀ 21 sọ wípé Ọlọ́run wá fi òpin sí
God concluded. Like he did to that man. Like he did to that man.
Bí ó ṣe ṣe fún ọlọ́kùnrin yẹn.
That will be the lot of anyone.
Bẹ́ẹ̀ ni yóò ṣe jẹ́ ìpín ẹnikẹ́ni.
Anyone that laid up treasures for himself
Ẹnikẹ́ni tí ó bá kó ọrọ̀ jẹ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ níwájú Ọlọ́run.
and is not rich towards God. Anyone that is not rich towards God is a fool.
Ẹnikẹ́ni tí ò bá jẹ́ ọlọ́rọ̀ níwájú Ọlọ́run, aṣiwèrè ni.
I want to believe you are here tonight, you are not a fool.
Bóyá ẹ wà ní àṣálẹ̀ tí ẹ kì í ṣe aṣiwèrè.
Lórí ẹgbọ́ ọdún mìíràn ti kọjá.
Listen, another year has passed.
Wà wà ní àkókò náà ń lọ.
But the time is running fast.
Ẹ gbọ́ dáadáa, if you are not going to be a fool tonight, it's only if you surrender your life to Jesus Christ.
Tí ò bá ní jẹ́ aṣiwèrè lálẹ́ yìí, àyàfi tí ẹ bá lè yọ̀ǹda ayé yín fún Jésù Kristi.
If you are not going to be a fool tonight, it's only as you yield your will to His will.
Tẹ́ ò bá ní jẹ́ aṣiwèrè ní àṣálẹ̀ yìí, àfi bí ẹ ṣe ń fi ìfẹ́ yín fún Ọlọ́run.
I want to invite tonight as many that are wise.
Mo fẹ́ pe gbogbo àwọn ọlọ́gbọ́n lálẹ́ yìí.
As many that are wise, that will be ready to surrender their life to Jesus.
Gbogbo àwọn tó jẹ́ ọlọ́gbọ́n tí wọ́n ṣetán láti fi ayé wọn fún Jésù.
I have about 10 minutes to the new year.
Mo ní bí ìṣẹ́jú 10 kí ọdún tuntun.
Why don't you allow the heavens to rejoice over your life?
Ẹ ò ṣe gbà kí ọ̀run kó yọ̀ lórí ayé yín.
There was a man in the early 18th century.
Ọkùnrin kan wà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
He was the king of the country you now know as Hawaii.
Ó wá jẹ́ ọba ní ìlú kan tí a mọ̀ sí Hawaii.
He was a man full of authority.
Ó wá jẹ́ ọkùnrin tó jẹ́ aláṣẹ.
Before his reign, his father was on the throne.
Kó tó bẹ̀rẹ̀ sí ní máa jọba, bàbá rẹ̀ ló jẹ́ ọba.
He was so idolatrous.
Ó wá jẹ́ abọ̀rìṣà.
He was so violent.
Ó wá jẹ́ ọkùnrin onípá.
He was killing any man anyhow.
Ó kàn ń pa èèyàn bó ti wù ú.
Nobody queries him.
Kò sẹ́ni tó bí í lọ́wọ́.
Suddenly, death caught up with him and he died.
Lójijì, ikú wọlé tó, ó sì pa á.
And he handed over the throne to his son.
Ó wá gbé ipò náà fún ọmọ rẹ̀.
And this son allowed missionaries to come into the land.
Ọmọ yìí wá gba àwọn oníyìnrere láti wá sí ìlú náà.
And as the missionary came to that land, they began preaching the gospel.
Bí àwọn oníyìnrere ṣe wá sí ìlú yìí, wọ́n wá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
And someday, the man of God, Hiram, met with him.
Ní ọjọ́ kan, ìránṣẹ́ Ọlọ́run, Írámù.
Pàdé rẹ̀.
And shared the gospel with him.
Ó pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú rẹ̀.
And he preached the gospel with, I mean, to him.
Ó sì wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún un.
Do you know what this man said?
Ẹ wo ohun tí ọlọ́kùnrin yìí sọ.
He said, "Give me 5 years.
Ó ní fún mi ní ọdún 5.
After 5 years, I will repent of my sin and I will give my life to Jesus."
Lẹ́yìn ọdún 5, màá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Màá wá fàyè mi fún Jésù.
He refused to give his life to Jesus.
Ó kọ̀ láti fi ayé rẹ̀ fún Jésù.
Suddenly, after a few years, he had to leave his country.
Lójijì lẹ́yìn ọdún díẹ̀, ó ní láti fi ìlú rẹ̀ sílẹ̀.
He traveled back to Britain with the intention for him to return.
Ó wá lọ sí ìlú Bírítéènì. Lórí ìrò pé kóun ó padà.
On getting to Britain, he was struck with measles.
Nígbà tó dé ìlú Bírítéènì, àìsàn wá bọ́lé sí ara rẹ̀.
Himself and his wife.
Òun àti aya rẹ̀.
And he died less than a year.
Ó sì kú láìpẹ́ ọdún kan.
As a king, he died in the foreign land. He never returned to his land.
Gẹ́gẹ́ bí ọba, ó kú sí ilẹ̀ àjèjì, kò padà sílẹ̀.
Who was that man?
Ta ni arákùnrin yìí?
That was a fool.
Àwọn aṣiwèrè ni.
If you are here tonight and you cannot surrender your life to Jesus, the implication is you are a fool.
Tí ẹ bá wà ní àṣálẹ̀ yìí, ẹ ò sì lè yọ̀ǹda ayé yín fún Jésù, Ohun tó túmọ̀ sí ni wípé aṣiwèrè ni.
Brethren, I want to invite you to Jesus.
Mo fẹ́ pè yín sí ọ̀dọ̀ Jésù.
This Jesus that can turn your folly to wisdom
Jésù tó ń sọ aṣiwèrè di ọlọ́gbọ́n.
is ready to accept you wherever you are tonight.
Ó ṣetán láti gbà yín. Ibikíbi tí ẹ bá wà ní àṣálẹ̀ yìí,
As I want to require every eye to be closed.
Tí gbogbo ojú ó ṣe wà ní dídì.
Brethren, it's a moment of decision.
Àkókò ìpinnu nìyí.
Ọdún mìíràn tí ń kọjá bá a ṣe wà yìí.
This year is running to an end.
Bàbá, màmá, bí o bá rí ààrẹ níbi yòówù tí o wà ní àṣálẹ̀ yìí, tó rí wípé o ò tí ì fayé rẹ fún Jésù.
Father and mother, wherever you can find yourself tonight, you know you have not given your life.
Gbọ́ dáadáa.
Listen.
Àwọn kan yóò kú ní àárọ̀ kùtù ọ̀la yìí.
Some people will die early tomorrow morning.
Àwọn kan, ọjọ́ kìíní oṣù kìíní ò ní ṣú bá wọn.
Some people will not witness the end of the first day.
Mi mọ̀ bóyá wọn bí lákòókò yìí.
Maybe you are here this moment.
Má jẹ́ kí àǹfààní yìí kó fò ọ́ rù.
Don't allow this privilege to pass.
Ó lè fi ayé rẹ fún Jésù ní lọ́ọ́lọ́ yìí.
You can give your life to Jesus now.
Ọdún mìíràn tí kọjá, àwa lákòókò
Náà lọ.
Nínú èyí táwa yìí yóò ṣe àrìmọ́ ọ̀pọ̀.
Àánú ló fi wá wá rí.
Bí o bá wà ní àṣálẹ̀ yìí,
If you are here tonight,
o fẹ́ ṣe ìpinnu yẹn kíákíá báyìí.
you want to take that decision now.
Bàbá, jọ̀ọ́ máa bọ̀ síwájú kíákíá.
I want you to come forward quickly.
Ọ̀run fẹ́ ran ayé rẹ lọ́wọ́.
Heaven wants to help your life.
Má jẹ́ kí ọ̀run kó rí ọ gẹ́gẹ́ bí aṣiwèrè.
Don't allow the heavens to see you as a fool.
Ta ló lè mọ̀ bóyá o lè má rí ọdún mìíràn?
Who knows if you can witness another year?
Àǹfààní ńlá ló wà níwájú rẹ lọ́wọ́lọ́wọ́ yìí.
You have a great privilege tonight.
God is blessing you as you are coming out.
Ọlọ́run ń bùkún yín bí ẹ ṣe ń jáde wá.
Ayé bíbí ìjà, God bless you.
Ọlọ́run bùkún yín.
Kúnlẹ̀ níwájú Ọlọ́run kí Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́.
Kneel before the Lord, the Lord will help you.
Bí o ti wà níwájú Ọlọ́run yẹn, máa bá Ọlọ́run sọ̀rọ̀.
As you are kneeling before the Lord, speak with
You are taking a decision for God.
Ẹ ń ṣe ìpinnu fún Ọlọ́run.
Don't be a fool.
Má jẹ́ aṣiwèrè.
Tí a bá pè ọ́ ní ọdún yìí, kí ni yóò ṣẹlẹ̀?
If you are called on this now, what will happen?
Gbọ́ dáadáa.
Listen.
Ọ̀run dúró dè ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Heaven is waiting for you now.
O fẹ́ fi ayé rẹ fún Jésù.
You want to surrender your life to Jesus.
God bless you. God bless you. God bless you. Tètè máa bọ̀ síwájú báyìí.
Come forward quickly.
Bí o ti ń bọ̀ síwájú yẹn, ọ̀run dẹ̀ ń ràn ọ́ lọ́wọ́.
Abide in the Lord, secure in His control.